Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Láti pe ẹni ẹlẹ́ni lórúkọ tí ò jẹ́ òun náà ṣe lọ háyà ẹnu òṣò. Ẹjẹ́ agbádùn, ẹ máa gbọ́ o. Ẹni tó ń kọ́ bọ́kọ mi ṣe máa tó ní kọ́kọ́ mi máa jẹun lé mọ̀ mú gbọ́ gbogbo ohun tó ń ṣe Esabod. Ó believe òun ò ní rówó gbà lọ́wọ́ wa mọ́ ńgbà tá a ti má rí. Mú gbọ́, mú gbọ́.
Ṣé mọ̀ pé nígbà tó ní kí n wo gan, mi lè wò tán. Mo ṣe ń gbọ́ lórí Facebook, wọn analyse ẹ̀. Mi lè wò tán. Bọ̀bọ́ yẹn yàtọ̀ sí Gaddafi.
Ok, mi ì tí ì fún ẹ lówó ń bí báyìí àbí? Ó yá.
Àwọn bàbá tí ò lè tọ́jú ọmọ.
Kò lè tọ́jú ọmọ fílẹ̀. Ṣé bàbá tiẹ̀ tọ́jú ẹ̀? Nínú gbogbo ọmọ tí bàbá ẹ̀ bínú ọmọ 14, ìwọ nìkan ló kọ̀ tí ò tọ́jú torí ṣe sugar mummy. I can never believe anything that comes out from that nuisance called Ìyá Jarabuka. Ah ah. Àánú Olúwapọ̀, ẹ máa gbọ́. Bàbá tí ò lè tọ́jú ọmọ, ẹ bá ń bí pé ṣòun lè tọ́jú ọmọ lọ́mọ ẹ lọ fẹ́ jọ̀ǹkì ní gbogbo ọmọ ẹ̀dá gánnigan. Ṣó lè tọ́jú ọmọ náà? Fa àwọn ọmọ ọmọ ẹ̀gbẹ́ cocaine, àwọn ọmọ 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 kókó, wọ́n fi wọ́n gbé cocaine nítorí wọ́n believe pé ọlọ́pàá ò lè search mọ́tò tọmọ kékeré bá wà. Ah ah oh. Ẹ wò, Yorùbá ló máa ń dùn. Ṣe rí àwọn kankan wà tá a máa ń sọ ní Yorùbá, tá a bá sọ ní English kò lè pay. Ó ti yé yín? Tá a bá sọ ní English kò lè. Yorùbá yẹn ní kẹjẹ àjọ máa bára àfìta. Yorùbá yẹn kún. Ó yá, mo gbọ́.
So àdúrà ní you people should stop, please, I'm begging you. Ẹ̀yin náà bímọ obìnrin. Bí ẹ ṣe yan aláyàn lì sí ẹ̀yin Lizzy, because you have never met her and she's a very nice girl o, very.
Oh, she's a very nice girl. Okay. 2021 ní fídíò yìí o. Ó dẹ̀ sọ fún wa pé mo wá fóun lówó ní 2019 or 2020 kóun pààyàn. Ẹ máa gbọ́ o, ẹ já máa gbọ́.
Humble girl.
Ẹ kí ló sọ? Kí ló sọ?
Because you have never met bàbá sọ̀rọ̀.
Mo bọ̀. Mo bọ̀, mo bọ̀.
Please, I'm begging you. Ẹ̀yin náà bímọ obìnrin. Bí ẹ ṣe yan aláyàn lì sí ẹ̀yin Lizzy, because you have never met her and she's a very nice girl o, very humble girl, very very humble girl. Ẹbí lọ bí ọmọ kékeré bá bá a sọ̀rọ̀, yes ma, yes ma. Tágbàlagbà bá bá a sọ̀rọ̀, yes ma, yes ma. But ẹ máa wò yí pé àwọn ọkùnrin kan wà ní ìta, oògùn ni wọ́n fi ń fẹ́, wọ́n máa ń.
Ok, ogun ni Mr. Lawal fi fẹ́ mi ń gbà yẹn. Ìsìn èmi ni mo tún wá ń fògùn fẹ́. Ṣé ń gbọ́? Ẹ Bozu said this woman no get single shame. Lolo, her bad behaviour is the reason she can never live in Nigeria. Ah ah ah. Aderoju sọ pé, "Thunder, where are you? Somebody is looking for you." Ẹ ṣe wo ẹni tó purọ́ o pé mi ni mo gbéṣẹ́ actress kan wá. Òun ló tún wá sọ fún wa pé actress yẹn ó ti mọ̀ òun kémi tó mọ̀ òun. Ẹ máa gbọ́ o, ó yẹ fún wa jẹ. Kí ló sọ ń pa Lizzy? Kí ló sọ?
Please, I'm begging you. Ẹ̀yin náà bímọ obìnrin. Bí ẹ ṣe yan aláyàn lì sí ẹ̀yin Lizzy, because you have never met her and she's a very nice girl o, very humble girl, very very.
So mi ò ṣe lè dúmàtà ń bí, mi ò jalè ń bí, mi ò tí ì lọ rob ní Kútọ́nù bí báyìí, àbí mi ò tí ì lọ rob ń bí. Ẹ má believe anything from Gistlover, Esabod, Dorcas. If you see any successful personality, never you believe any scandal against that person. Kò kí ń ṣe nítorí nǹkan kan, nítorí títí ẹ gan spiritually, it goes a long way. Ó yá, Esabod, kí ló ní kó máa ṣe jáde? Kí ló sọ?
Obìnrin. Bí ẹ ṣe yan aláyàn lì sí ẹ̀yin Lizzy, because you have never met her and she's a very nice girl o, very humble girl, very very humble girl. Ẹbí lọ bí ọmọ kékeré bá bá a sọ̀rọ̀, yes ma, yes ma. Tágbàlagbà bá bá a sọ̀rọ̀, yes ma, yes ma. But ẹ máa wò yí pé àwọn ọkùnrin kan wà ní ìta, oògùn ni wọ́n fi ń fẹ́, wọ́n máa ń target àwọn tó bá lówó ní. Ṣé mi tí ń jẹ wà ní boyfriend? Gbogbo àwọn tó ń kọnu sí mi, mo máa ń block.
Ó target àwọn tó lówó nígbà yẹn, àmọ́ nísìnyí ńkọ́? Kí lẹ Esabod sọ fún wa lẹ́ẹ̀kan? Kí ló sọ fún wa? Ológun ni mo fi ń fẹ́. Ó ní mo ti dìbọ̀, mo ti tẹnu bọ̀. Ẹ ṣáà ń gbọ́, mo ń gbọ́ ẹ.
Block wọn ni gbogbo kọnu sí mi tọ́kì o, máa block yín ni torí pé mo rí.
Tó bá lẹ́yìn tó dẹ̀ sọ̀rọ̀ yẹ Esabod, wọ́n dá owó fún ẹ kó lọ bá wọn ra lé ń Tọ́kì, ó dẹ̀ lé, ó lọ fi dó fadá, ó lọ fi dó ọkùnrin. Esabod, o ò lè ṣe kó má jẹ ẹpọ̀n lọ́sẹ̀ kan. Esabod, o ò lè ṣe kó o má jẹ ẹpọ̀n lọ́sẹ̀ kan, bó jẹ́ bíbọ̀, bó jẹ́ yíyan, bó jẹ́ sunsun, kódà kó jẹ́ pọ̀n tó ti jóná, wàá jẹ́ bẹ́ẹ̀.
Àbí ọkọ ló gbòtẹ́ẹ̀lì wọ́n ti wá ń rún ẹ mọ́. Ó lọ Kútọ́nù lọ́jọ́ kan, wọ́n dẹ̀ yẹ̀gẹ́ itan ẹ, wọ́n yẹ itan ẹ sẹ́gbẹ̀ẹ́, ó wá ń ṣe báyìí, ó wá ń gàdírìn, ó wá ń gàdírìn, bẹ́ẹ̀ ló ń bẹ díà lo. Rántí, rántí, rántí. Ẹ̀yin èèyàn, ṣé ẹ̀ ń wo wèrè? Sí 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 come. Ṣé ẹ̀ ń wo wèrè? Ẹ̀ rí wèrè? Ṣé ẹ̀ ń gbọ́ ohun tó ń jáde lẹ́nu ẹ̀? Oyoyo, Esabod sọ pé when she married animal. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Esabod máa ń sọ ń bí. Ẹ ní bínú ní ṣó tá à ń ṣe lẹ́nu, ẹ má bínú, ẹ já gbádùn Esabod ń bíbà.
Tí bá ń fẹ́ ọkùnrin, máa ń dọ́kùnrin pa ni.
Ẹ kí ló sọ?
Tó jẹ́ pé àwọn Tí bá ń fẹ́ ọkùnrin, máa ń dọ́kùnrin pa ni.
Kí ló sọ? Kí ló sọ? Ńgbà tí mo ní pé àwọn ọkùnrin, àwọn baálé ilé, wọ́n máa ń há sínú òbò Esabod for days, ẹ rò pé rọ́ ni mo pa. Kí ló sọ jàre? Kí ló sọ? Kí ló sọ?
Tí bá ń fẹ́ ọkùnrin, máa ń dọ́kùnrin pa ni.
Ah, ṣé bẹ́ẹ̀ fetí ara yín gbọ́? Nígbà ayé ẹ̀ nìbàdàn, wọ́n ní tán bá ti mú ibi ọpọlọ ẹ̀, ibi orí ẹ̀ tán sun wọn nú níbi táyà, á wá yọ òbò ṣúkele. Wọ́n níbi tọkùnrin míì ti ń bọ́ pátá ẹ̀ kọ̀gọ́ oru òbò Esabod lábá gbé wọn mìkáló. Wọ́n ròyìn pé àwọn ìyàwó ilé míì, wọ́n ọ̀sẹ̀ kan wọ́n ṣe ń wá ọkọ wọn, ó díjọ́ tán bá rí okùn fami, wọ́n á ṣẹ̀ wá jù sínú òbò ẹ̀, wọ́n á ní kẹ́ni yẹn dì í mú lọ́hùn, wọ́n á ní kẹ́ni yẹn dì í mú, wọ́n á ṣẹ̀ wá lọ fà wọ́n yọ. Ebe ẹ gbọ́ fúnra yín, ẹ máa gbọ́. Kí ló sọ jàre Esabod?
Tí bá ń fẹ́ ọkùnrin, máa ń dọ́kùnrin pa ni.
Orí ẹ pé owó ọmọ ní nígbà tí mò ń sọ rò pé mò ń ṣe yẹ̀yẹ́, wọ́n rò pé mò ń ṣe yẹ̀yẹ́ ni wọ́n rò. Èwo lélẹ́yìn náà? Wọ́n pẹ́ mi expose Dorcas on how Dorcas. Ok, mò ń bọ̀, jọ fún mi lélẹ́yìí, eléyìí tí mò ń bá lọ yìí, èwo mò ń bá lọ náà o? Ṣé lè kọ́ ni? Ẹ má rẹ́rìn.
Hospital, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò níran?
Oh God, ẹ mo ti play yẹn tán. Ó ló máa bá mi nọ́mbẹ̀, ò bá mi nọ́mbẹ̀ ẹ̀ mọ́ náà. Níbo ló ti nọ́mbẹ̀? Ok, one, two, ok, eléyìí ló kù, ok, eléyìí ló kù. Ẹ má bínú, ẹjọ́ ẹ̀yin èèyàn, mo ti ń gbé part two bọ̀. Ẹ má, mo sọ fún yín, ẹ bẹ́ẹ̀ fetí ara yín gbọ́. Ìmí inú àwọn bàbá yẹn, àwọn bàbá agbẹ́gilódò yẹn, àwọn bàbá agbẹ́gilódò yẹn, wọ́n ní mí inú wọn tó bá ń tú ṣòkòtò báyìí, tó bá ń tú ṣòkòtò báyìí, tó bá ní kó ń wọlé báyìí, àdìṣinra. Wọ́n ní mi bẹ́sàbọ̀dù ṣe máa máa gbé kiri nìyẹn for days, táwa máa kanlẹ̀kùn òbó Esabod. Esabod jọ jẹ́ kí n jáde. Esabod ẹni àbórí rẹ̀ burú, dúró síbẹ̀, dúró síbẹ̀. Bẹ́sàbọ̀dù ṣe ń gba ransom lọ́wọ́ àwọn ìyàwó àwọn ọkùnrin tó ń há sí láàrin òbò, òun lè rí iṣẹ́ tó ń ṣe nìyẹn lágbàlagbà. Ẹ máa wo ẹni tí ó yẹ kí lè wá lo social media, ẹni tó ń dú ọkùnrin pa. Ẹ mọ iye ọkùnrin tó ti kú mẹ́sàbọ̀dù lórí? Kò dú ọkùnrin làrí, kò sọ́kùnrin kankan tẹ́sàbọ̀dù dó tó lè tọ́ka pé ilé tí mo kọ́ rèé, mọ́tò tí mo rà rèé. Ó máa dó wọn pa ni, ó máa completely, ó máa ìmí inú wọn tó máa fi ìfokùn yọ́nú òbò Esabod. Ìmí inú wọn, hospital, oxygen. Esabod tó bá dúró tì yín báyìí, aṣọ òórùn ni wèrè. Òbò ti bàjẹ́ láti 1921 lòbó ẹsà wọn ò tí ì bí Esabod tó bò ẹ̀ ti bàjẹ́. Gbogbo bó ṣe ń lọ Turkey yẹn, kò sárúgbó ń Ghana kàngẹ kàngẹ olórí burúkú. Òun náà ní kí wọ́n máa bóun sún rọba báńdì òbò òun. Wọ́n sun sun sun, wọn ò rí já, wọn ò rí sún, wọ́n padà gé òbò ẹ̀ ni. Wọ́n gé ẹni gbogbo orí Esabod tó bó jẹ́ ń bí, wọ́n gé awọ orí ẹ̀, wọ́n fi ń pàṣẹ òbò ẹ̀ ni, wọ́n fi ń pàṣẹ òbò ẹ̀. Toró lórí burúkú, ó sì ń dóko, ó ti gbádùn ẹ̀pọ̀n jọjọ́ orí ẹ̀ lọ. Èèyàn á máa dóko at age of 13, ẹ̀ wá lẹ fẹ́ gboko lọ́wọ́ ẹ̀, níbo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Tágrò oko bá gbé báyìí, tágrò oko á wá ṣe báyìí. Ah, ò ní fídíò yẹn lọ́wọ́. Ta ló ní fídíò yẹn lọ́wọ́ tó ti ń kí sí ní sẹ́nu? Ah, ká sọ pé o ti wọnú ẹ̀ yéé. Ẹ sọ pé ta ló ní fídíò yẹn? Tí màá lè parí iṣẹ́ yìí lẹ́nu, máa parí ẹ̀ lọ. Ta ló ní fídíò yẹn lọ́wọ́? Ẹ jọ, ẹni tó bá ní kó fún mi. Ta ló rántí fídíò yẹn? Prince Kailolo tó ṣe báyìí, ká sọ pé o ti wọnú ẹ̀, ká sọ pé o ti ń fọwọ́ pa á, ká sọ pé mo ti wá la ìdí. Ta ló rántí fídíò yẹn? Olórí burúkú àgbà kan ni, àgbà kan bóyá wà yìí, olòṣì ẹ̀dá gidi ni. Ẹ bá ń wá fídíò yẹn, Prince Kailolo, ẹ má rẹ́rìn.
Ìyẹn hypertension yẹn kọ́kọ́ mú ẹ.
Hypertension ló mú ẹ.
Wọn bá dẹ́ pé wọn náà sínú fíìmù olódodo wọ́n ló lóò ṣe acting.
Abo ṣiyèrè tẹ́mi ṣe fíìmù olóṣó olódodo, òdodo olólóṣó fẹ́ ṣe. Ẹ sábọ̀dọ̀ àbórí eléyìí burú kàn pè mí sínú fíìmù olóṣó olódodo. Ṣé mi ń ṣiṣẹ́ olóṣó bíi tiẹ̀ ni? Ah, Amamarachi, are you not enjoying it? Are you not entertained? Wọ́n bá pè mí náà sínú fíìmù olóṣó olódodo. Olóṣó olóṣó kan lè lòdòdó lẹ́nu, olódodo ni ò tẹpá mọ́ṣẹ́. Wọ́n bá pè mí náà o, orí ẹ ti burú, Esabod.
Àgàgà tó bá like dòdò.
Àgàgà tó bá like dòdò.
Ẹ mọ̀ pé tó bá jẹ dòdò ní sòdodo.
Olóṣó olódodo tó ti jẹ dòdò, olóṣó olódodo tó jẹ dòdò, olóṣó olóṣì olódodo, orí ẹ bàjẹ́, orí ẹ bàjẹ́ Sábọ̀dù, abó ya wèrè. Ẹgbẹ́ ń bígbó tàbí tàjùmọ̀bí ń tí màmá bá yé mi bá kiri náà nìyẹn. Ọ̀rọ̀ fíìmù olóṣó olódodo ni màmá bá kiri ìyẹn náà ni, ìyẹn ló kàn nú ọ̀rọ̀ mi. Táwọn èèyàn ti dáwó estate lọ, wọ́n ti dáwó tán. Olúbùkọ́lá, ẹ má rẹ́rìn. Ẹ mọ condition Esabod o, ẹ mọ condition, ẹ má rẹ́rìn. Ẹ mọ pátẹ́jọ of 13 ló ti bẹ̀rẹ̀ ṣe olóṣó. So olóṣó olódodo fíìmù yẹn lèmi wá fẹ́ máa ṣe. Esabod tí n bá ṣe photoshoot, ó kì í ráwọn ṣe ọrùn mi. Bó bá jẹ́ṣẹ́ olóṣó olódodo ni mò ń bá kiri, máa rówó ra gbogbo àwọn aṣọ yẹn. Mò ń béèrè, orí ẹ ti burú bí orí eégún tó ń léwèrè, olòṣì, olórí burúkú, sugar mummy at 13. Iṣẹ́ olóṣó olódodo náà ni màá máa bá kiri nínú tèmi yìí. Àwọn èèyàn ti dáwó lẹ̀ lọ rẹpẹtẹ. Wọn adé kò wọn ní à, ẹ má bínú, mo lọ ṣe fíìmù olóṣó olódodo ni. Wọn á bi mí pé òdodo wo ló wà lẹ́nu olóṣó? Abápèyàn níbí mi. Orí ẹ ti burú, orí Esabod, ẹ fún mi jẹ, ó ń dùn mọ́ wa, ó ń gbádùn mọ́ wa. Bísí Àlàbí, alábòsí ni mí, abẹ́ ẹ̀ máa gbọ́. Prince Kailolo, ọba pè mí sínú fíìmù olóṣó olódodo. Ẹ Linga J, ẹ̀sà ẹ̀gbọ́n Esabod, ó ti di kànga ìjọba. Abẹ́ ẹ̀ máa gbọ́ wèrè, ọba pè mí o sínú fíìmù olóṣó olódodo. Ìyẹn ni màmá bá kiri, ìyẹn ni màmá bá kiri. Ó mọ̀ pé ìgbà àtàkókò ní gbogbo nǹkan. Ibi tọ́lọ́ ń tò mí sí nínú ayé ń sìn, wọn ò dẹ̀ gbọ́dọ̀ bá mi. Mi ò lè sọ o bóyá àwọn ọmọ mi ò ti máa ń fún lówó pé àwọ̀ lọ ṣe fíìmù. Kò sí time gan. Àwọn tó ti dáwó, ẹlòmíì fẹ́ bẹ̀rẹ̀, ẹlòmíì fẹ́ bẹ̀rẹ̀ ilé kíkọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá sanwó tán, máa ní ẹ má bínú mà, ẹ mi ìmọ̀ pé máa tètè dé, mo lọ sí location fíìmù olóṣó olódodo. Àwọn client mi á béèrè pé òdodo wo ló wà lẹ́nu olóṣó tí mo fi fi iṣẹ́ lẹ̀ lẹ́yìn tí mo ti gbowó tán, tí mo wá ní mo gba location lọ, mo lọ ṣe fíìmù olóṣó olódodo. Wọ́n ṣàbí mi. Eh? This woman is a pleasant and very good woman. People just keep pushing her to extreme. Eh, olóṣó olódodo ni. Ẹ bá mi béèrè fíìmù, ṣé táwọn yẹn bá tiẹ̀ kọ́kọ́ wò yànnà, ṣólúwe ò ti di olóṣó olódo? Ṣẹ́yìn ò ti di olóṣó olódo? Sèmi máa lọ ṣe fíìmù olóṣó olódo. Ó mọ̀ pé olódo olódo bíi tiẹ̀ ló ń bẹ̀rẹ̀ iṣẹ́ sugar mummy at age of 13. Olóṣó olódo ẹgbẹ́ ẹ lórí bàbá ọmọ ẹ tó ń jẹrà mọ́lẹ̀. Esabod, èló ló fẹ́ cost ẹ? Adára ń ta má dára ń lé ẹ. Èló kò kò fi máa yẹn kó base ẹ sórí common 50K in a month, it goes a long way. Ó wá ní wọn bá pè ẹ o sínú fíìmù olóṣó olódo, olóṣó olódo. Òun náà ni ó mọ etá ń ta a plot of land. Bó o bá ní cash owó a plot of land ní California Paradise, wàá ya part 1 to 1 billion cinema film, wàá ya olóṣó olódo, wàá ya olóṣì olóṣó, wàá ya àṣìírí olóṣó, àmùkùnmẹ́kùn olóṣó.
Sugar mummy at 13, kò sí fíìmù tó níyà nínú owó a plot of land. Ẹ̀hún ni olórí burúkú ó náà bá fẹ̀mí sínú fíìmù olóṣó olódo, òun ló sọ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tímọ̀ ṣé ẹ rí olórí burúkú Lizzy, ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àti Ìyábọ̀ máa fi.
Olórí burúkú ni ẹ, àti wọ́ àtọmú ẹ, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjẹ, tọmọtọmọ yín, ẹ máa ṣorí burúkú dọjọ́ alẹ́ yín ni. Abó ṣí èrè, abó lórí burúkú ni ẹ, Ọlọ́run abá tiẹ̀ jẹ́. Lámbà lólórí burúkú ń fún yín. Dòdò ń dá wà ní mí o, ẹ jọ, dòdò ń dá wà jẹ́jẹ́ mi ni mò ń lọ o. Gbogbo yín kú rí mi, abẹ́ mọ̀ mi nígbà tí mo ra even lábúlé Ẹ̀gbá, ẹ rí mi pẹ̀lú ọ̀rẹ́ rí, jẹ́jẹ́ mi mò ń lọ. Olórí burúkú ni o, lámbà ló ń fún yín o. Àṣìyèrè ọba fíṣọ tèmi nínú fíìmù olóṣó olódo. Ṣé mi jẹ́ olódo lójú ẹ? Ṣọ gbọ́dọ̀ bá mi nínú irú nǹkan bẹ́ẹ̀ yẹn látẹni tó ń ta ẹ́stéètì ẹ kó wá bẹ̀rẹ̀ ẹ̀yìn àwo ẹ̀yìn àparò nínú fíìmù olóṣó olódo ẹ ó ti ṣí èrè. Sugar mummy at 13, kì í ṣàtàtì o, sugar mummy. Ah, ẹ jẹ́ n play ẹ̀ fún yín, ẹ ṣàwòdàn mi ò ṣeré, ẹ wò fúnra ẹ ló sọ.
Tó fọmọ kékeré sílẹ̀, ọ̀dájú ìyá.
Ṣé ń gbọ́?
Láti kékeré ní age 13, màá tí mi ò sọ fún yín lẹ́yìn tí mo fi sọ pé ìyá mi kì í ṣòro yẹ kí n mú wá sílùú òyìnbó. Age of 13.
Ó dẹ̀ mú ìyá ẹ̀ wá, ó pàyẹ́ ẹ̀ fún rẹ̀, ó ní kán bóun sún, ó ra ń fi eérú ìyá ẹ̀ mú gbó torí igbó wọn, igbó wọn gan ní UK. Òun ló ṣe ra tán òkú ìyá ẹ̀ wá. Ó ní kán bóun sún, wọ́n sún. Ó ní kán dà sínú ìgò, wọ́n dà sínú ìgò bí ọ̀nà méje. Bó bá ti ra gbó kékeré, igbó £1, á rọra bu eérú ìyá ẹ̀, á yí mọ́, á máa fà á fó. Ẹ ṣáà rí, kò síbi tí ò ti lè fa, tí ò ti lè fa cocaine, tí ò ti lè fa gbó. Ẹ jẹ́ á máa gbọ́. Mò ń gbọ́, mò ń gbọ́. Olòṣì, olóṣù olódo, mò ń gbọ́ ẹ.
Age of 13.
Kí ló ṣe jàre?
Ẹ máa gbé sugar daddy torí àti fúnra mi mò ń rọra mi lọ yé jíde ibi mo sanwó.
Torí àti jẹun, sugar daddy at 13. Mò ń gbọ́ jàre, mò ń gbọ́.
Fún ara mi. Gbogbo àwọn ọmọ bàbá mi dẹ́ wà ní boarding house.
Ṣé ẹ rí story tó lórí burúkú tó ń sọ? Gbogbo àwọn ọmọ bàbá òun wà ní boarding house. Ẹbí pé kí ló tẹ́ pé òun nìkan nínú ọmọ 14, wọ́n rán 13 lọ sí boarding school. Ẹbí olórí burúkú pé kí ló ń ṣe? Kò súnlé mọ́. Ó dó bàbá ẹ̀ pa látọmọ ọdún 5 títí wọ 7. Bàbá yẹn máa ń kàn mọ́nú ilé ẹlẹ́ inú ẹlẹ́ ẹlẹ́dẹ̀. Ó bá sá kúrò nílé, ó lọ ń rob lọ́nà Ìbàdàn. Ó dẹ̀ ń dó gbogbo àwọn bàbá gbẹ́gi lódò tó ń nú Èkó. Bó bá ti wá dó àwọn bàbá yẹn, àwọn èèyàn wá há sínú òbò ẹ̀, ó kù bọ́n ṣe fẹ́ yọ wọ́n. Ẹ máa gbọ́, mò ń gbọ́ ẹ.
Mi ò sunkún torí yìí tí mo kàn ń mò ń rántí sórí ayé mi ni.
Sórí yẹn ó ga, sórí yẹn ni 13.
Mo ti jagun mi ò. Ẹ mọ̀ pé tó bá ń tagbó, tó máa gbé baby sí i, tó máa gbé baby sí inú mọ́tò, ọlọ́pàá ò ní dá wọn dúró. Mi mọ̀ kó kọ́ mọ́ ló gbé igbó mú un.
Ṣé ń gbọ́?
Ọmọ pé 16, ó da gan nìkan.
Ṣé ń gbọ́? Ọmọ ẹ̀ ó le. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó àtẹ̀mọ́ra sọ̀rọ̀ wèrè.
Èyí àkọ́bí mi obìnrin, wọ́n ló gbé Thomas wálé. Wọ́n ló gbé jọ àṣejọ́ kì ní Thomas ọ̀nà tó ń mú gbó.
Kí lẹ gbọ́? Ẹ ṣáà ti gbọ́ ògbó sórí ẹ̀, mo ń gbọ́. Kí ló tún wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Mo ń gbọ́.
Ó bá yá ọmọ méjèèjì.
Ṣe rí pé kò sí kankan nú ayé àwọn ọmọ ẹ̀ tó dáa? Fúnra rẹ̀ ló sọ, òun ló sọ. So ẹ já gbádùn ẹ̀ ń bí. So ẹ má bínú ẹni ọ̀rọ̀ tó bá sọ. Gbogbo yín rí ń sìn, ó pààyẹ́ ẹ̀, ó fẹ́ rú yẹ́ ẹ̀ lágbo, ó ń fi àwọn ọmọ ọmọ ẹ̀, ó fi ń gbé cocaine. Àkọ́bí ẹ̀ drug addict nìyẹn gbé wálé, junkie ìyẹn fún àtẹ́sábọ́ọ̀dù o àtàwọn ọmọ ó fún gbogbo wọn cocaine mu, ayé wọn bàjẹ́. So anything tẹ́sábọ́ọ̀dù bá sọ, don't take it serious. Ẹni sọ pé I am Amarachi said I thought it's a cruise. Láàkúlì jàláìlú, you thought it's a cruise? Oh my God. Ó yá, jẹ́ agbádùn ẹ̀. So ẹ má bínú anything tó bá sọ.
Tó send sí mi complain látijọ́ yìí, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n.
Ok, wọ́n send ẹ̀ sí ẹ. Ẹ gbọ́, Ó ná sẹ́nì kankan sóhun, ó lóun ò play láti jọjọ́. Ẹjọ́ play ẹ̀ fún wa ká gbọ́. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ọ̀rẹ́ kòríkòsùn ni.
Mo ṣe wá purọ́ fún wa nìyẹn o, pé èèyàn kan rẹ kò sún 29. Irọ́ ló ń pa o. Ẹ̀yin èèyàn, ẹjọ́, ṣé mo jọ́ yẹn ní ẹgbẹ́? Ẹ̀yin èèyàn, ẹni tó ń ṣiṣẹ́ 24/7, níbo lẹ ti rí mi? Irọ́ ló ń pa o. Ẹ má bínú, ẹ mọ condition ẹ, ẹ mọ̀ báwọn bàbá arúgbó ló ti ń dó at age of 13, so ẹ má expect pé ó máa rántí nǹkan kan, àbọ̀pọ̀lọ ẹ máa pé. So bear with us, trust me. Ẹ má rẹ́rìn, ẹ já lọ.
Ìlara ló sọ Lizzy di bó ṣe wà yẹn o.
Ìlara tó mú mi ní estate California Paradise City, inú shopping mall mi mo wà. Ẹ̀yin èèyàn, bí lára bá wà tó gbèyàn dénú shopping mall báyìí, ẹjọ́, ṣé lára yẹn ò dáa? Àmọ́ lórí burúkú ṣọ̀pọ̀ keku ti yín, gbogbo àwọn àgbésùn olórí burúkú tẹjọ́ ń bá kiri, ṣé mi bá wọn lórúkọ jẹ́? Kí ló wá mú ẹ̀yin tẹ́ ẹ wá ń ba ẹni tí ò ṣẹ̀yìn lórúkọ jẹ́? Toró ti fẹ́ Lizzy, ẹ fẹ́ káyé rí bí ká ní pé billionaire lẹ́yìn fẹ́ o, gigolo ní Lizzy fẹ́. Ìwọ náà, Esabod, gbọ́n tó ń sọ wo extreme tẹ́ ń lọ láti bà àwọn èèyàn lórúkọ jẹ́ kẹ́ lè bá look good, táyé yín ò dẹ̀ good. Àbí ìlara ló mú Lizzy lọ ṣírò purse tí Lizzy ń gbé compare to ẹni tó ń gbé purse ₦20,000, kó wá wọ ẹni tí lára bá yí ẹ̀jẹ̀. Ó ti yẹ bẹ́yìn bá ń ṣe orí burúkú ti yín, olórí burúkú àwọn àgbésùn yín. Mi ò sọ wọ́n lórúkọ rí, mi ò pàdé àpòpọ̀ rí, mi ò bẹ́ anybody, mi ì lọ bẹ́ anybody yín rí, mo dá wà ní. Àmọ́ tẹ bá ti gbọ́ pé Lizzy ṣe nǹkan kan, ẹ máa fẹ́ blackmail ẹ, ẹ máa fẹ́ bà kinní yẹn lórúkọ jẹ́, ẹ máa fẹ́ add nǹkan kan mọ́. Torí mò ń ta gold, ẹ fẹ́ káwọn èèyàn believe pé Lizzy ló ń jí gold ní ₦91,000. Níbi táyé yín bàjẹ́ dé, gold ₦91,000 nígbà tó ń ta a gram ní 150, and a gram is equivalent to a grain of rice. Ẹ̀yin á dẹ̀ mú orí burúkú fake life fún yín, ẹ máa fọ́ sí ẹ̀ sí wa nínú throat. Àmọ́ lójú ayé, àyáwọ̀ ni àyágbé àyálò. Ẹ wá fẹ́ káyé máa rí yín bí an achiever. Èmi tí mo wá ń ṣiṣẹ́, tí n bá wá sọ pé okay o, ọjọ́ tí mo ti ń ṣiṣẹ́ o, kí àwọn ọ̀dọ́ náà lè ṣiṣẹ́, káwọn ọ̀dọ́ lè bá mọ̀ pé it's good to live a good life. Tí n bá wá gbé nǹkan kan síta, ẹ nírọ́ ni o. Ó mọ iye ọdún tó ti sọ wípé ẹ shopping mall yìí, àwa kọ́ la ní. Bó o bá rí mọ́tò ń di wa, wàhálà wa kọ́. Àmọ́ lórí burúkú tí yín tẹ lọ́rẹ̀ǹtì mọ́tò, ẹ fẹ́ káyé believe pé ilẹ̀ ní. Bẹ́ẹ̀ bá lọ yálé onílé, ẹ fẹ́ káyé believe pé ilẹ̀ ní. Àmọ́ tí Lizzy bá gbélé síta, ẹ wá nǹkan kan ẹ fi má ẹ ṣáà fẹ́ káyé gba ti pé Lizzy ń ṣiṣẹ́. Àbí ó máa ṣòfò ẹ̀mí tọmọtọmọ Esabod àti wà àti Gistlover. Bèbí ti ṣẹ́jú. Ẹ má believe anything on social media. Before you trust anybody, try to see them real life. Bẹ́ẹ̀ bá rí mọ́tò kan di wọn lénìí, bẹ́ẹ̀ bá rí lọ́la, ṣùkẹ́ ni. Bẹ́ẹ̀ bá rí wọn bì kan lénìí tí wọn ò lè fọwọ́ sọ̀yà gbé document síta, kò jẹ́ níhùn. God bless you. Àyàmtiwa Tọ́pẹ́ sọ pé you are very humble and hard work. Jẹ́jẹ́ mi ni mò ń lọ. Ibi báyìí la wà. Wọ́n ní ọmọ, nítorí pé àwọn èèyàn like fíìmù Kòfó Tinubu yẹn, people were like, "Ah, Lizzy dẹ̀ wá try gan o, ó dẹ̀ wá good nínú acting yẹn," because wọn fẹ́ kán fún mi l'award. Wọ́n ní àkọ́bí àwọn labirùn. Yes or no? Wọ́n trend àbí wọ́n trend ẹ̀? Ngbà táwọn èèyàn ní lady yẹn dẹ̀ try o, àìrí gold tí lady yẹn ń wọ̀ ni. Wọ́n láwọn gbé cocaine, wọ́n dẹ̀ kọ lẹ́tà sí Saudi. Gbogbo yín lẹ rí. Mo dé Saudi, Gistlover ló kọ́kọ́ update lórí page ẹ̀. Wọ́n ti mú mi lẹ̀ ní Saudi pé mo gbé cocaine, because wọ́n fẹ́ kẹ́ ẹ rò wípé gbogbo achievement mi, orí nǹkan tí ò dá ni mo fi ní. Meanwhile, nígbà táwa lọ ń yá 500,000 ní báǹkì, owó èlé tá à ń san interest hundred hundred thousand lóṣù. I'm not joking o. Àwọn olórí burúkú yìí, wọ́n ní orí ọ̀fẹ́, wọ́n á dúró eléyìí, wọ́n á dúró tọ̀hún. Kò sí politician tó ti gbà bẹ́ẹ̀ díẹ̀ kọjá. Ẹ bá wa bí wọ́n pówó tán rí ibo náà kó sí. Wọ́n fi ń ṣòṣì, wọ́n fi ń ṣorí burúkú. Àwa tó wá jẹ́ pé ní òfin ọ̀la, mi ò yáwó báǹkì mọ́ báyìí o, torówó yẹn le láti gbà.
Ńgbà táwa ń yáwó, wọ́n ń fún wa ní kinní kan percentage kéékèèké. Irọ́ o, owó marathon, máa kiri láàárọ̀, máa kiri lọ́sàn-án. Ńgbà táwọn ń borí burúkú kiri party, ẹni tó ń ṣiṣẹ́ tí ò sùn, á kiri lóru, á kiri lọ́sàn-án, á kiri lálẹ́. Ẹ jọ̀ọ́, báwo ló yẹ fẹ́ ṣọ̀rẹ́ pẹ̀lú àwọn onífàájì? Báwo ni mo ṣe fẹ́ ṣọ̀rẹ́ pẹ̀lú àwọn onífàájì? Tó bá wá dìgbà tí n bá ra common kẹ̀kẹ́, tí n bá ra common kẹ̀kẹ́, wọ́n máa need láti sọ kẹ̀kẹ́ yẹn lórúkọ. Reason tó ń ṣe stamp Mr. Lawal pẹ̀lú gigolo kò ṣẹ̀wọ̀n, kò rọ̀wọ́ o. Wọ́n fẹ́ wọn ò mọ̀ pọ́nlọ́ máa ba yé àwọn jẹ́, wọn ò mọ̀ pọ́nlọ́ máa dàrin àjò àwọn rú. Wọ́n fẹ́ kó look like pé àwọn fẹ́ èèyàn gidi, Lizzy lọ fẹ́ gigolo. Ìtorí ẹ̀ náà ṣe borúkọ Mr. Lawal jẹ́ o, just because they want you to believe they are living large or they are successful. Àmọ́ real life, they are failures. Àgbétì nígi ilé ẹ̀rà, àgbétì nígi eléra. Wọ́n bá gbé wọn láàárọ̀ kó tó di 12 mọ́wọ́ wọn nù ọ̀sán, wọ́n ti gbé wọn lẹ̀, torí pé wọ́n ń ba tẹni ẹlẹ́ni jẹ́. Oríire ò dúró lọ́wọ́ wọn. Wọ́n ti wọ́n ba tèèyàn jẹ́. Béèyàn kan bá gbọ́kọ délé ní Gistlover ń lọ túdìí ọkọ yẹn. Béèyàn kan bá lóun kọ́lé lẹ́nìí, wọ́n ń lọ túdìí ẹni yẹn. Olórí burúkú tí wọ́n dẹ̀ ń gbé fake life tẹ́ẹ̀dẹ̀ ní rí ẹ̀ ní rí àṣírí yẹn níta. Bẹ́ẹ̀ bá wá challenge wọn pé ó yẹ gbé document wá, wọ́n wá máa wọlé. Ẹ gbọ́ mi, ẹ it is when you get married you start attend. Ẹ máa gbọ́ lórí burúkú o, ẹ ṣàfẹ́lẹ́.
Ìlara à ń jù wọn ṣe wí lẹ́nu.
Ó ń jù wọn gan ni lójú oorun ẹ. You wish. Orí mi pẹ̀lú pọ́ọ̀sì 20,000, ₦30,000 rí. You wish. O calculate àwọn iṣẹ́ ọrùn mi, wọn ò fi mí ṣàǹbáṣẹ́dọ̀. Ẹ sáré wọ, ẹ fi ya fọ́tò, ẹ má jẹ́ ó jábọ́, o kò gbọ́dọ̀ ha. Ò ń sọ fún a whole gold merchant, diamond expert, property expert, fashion guru. Àbí níbo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Láti bo síbo? Akíkanjú òtòṣì, akíkanjú olùyà, abirùn failure. That's how her friend went to beat ká ìyẹn ọkàn mi ẹjọ́. Olóṣó olódo, olódo olóṣó, aṣiyèrè. Àti lajú, bèbí ti lajú. You cannot press anybody's glory to rise based on zero achievement. Àwọn èèyàn ti gbọ́n. Ẹ má gbàgbé pé lórí burúkú tó ń sọ̀rọ̀, 13 years of age ló ti bẹ̀rẹ̀ sí olóṣó, sugar mummy, olóṣó olódo ni o. Olóṣó olódo, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ sábọ́ọ̀dù abẹ́ ẹ̀rọ lórí burúkú. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Nigeria of today, bí wọ́n bá ṣí ṣọ́ọ̀bù aṣọ sínú kọ̀ńténà, ọ̀gá ni. Bẹ́ẹ̀ bá ṣí lẹ́yọ kọ̀ọ̀kan, ká má tí ì sọ ẹni tó ṣí odidi shopping mall lórí 1 acre owned by my husband. Níbo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? So olórí burúkú yín, èèyàn ò rí èèyàn gidi. Envy ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, ẹ̀ lámúyẹ, ẹ̀ lámúwọ̀, kò sáṣọ gidi lórí ìkọ́, ẹ̀ láwọ̀, oríire polo bí èpo ọsàn. Ìwọ náà wo bó ṣe rí bí anga yíbò, wo bó ṣe rí, ìwọ náà wo bó ṣe rí pẹ̀lú gbẹ̀dẹ̀ ògùn lákàyé tó kó sọ́rùn pàǹdà gl. Ìwọ náà wo bó ṣe rí, wo bó ṣe dàbí arúgbó ẹtu, wo bó ṣe rí láti bo síbo. Ọlọ́run á ba tiẹ̀ jẹ́, olórí burúkú, olóṣó olódo. Afolabi said, "Please, ma, I listen to your show concerning single mothers." Case àwọn single mothers ṣòro dá sí. Single mothers cases and religious cases is a very sensitive case that you have to be careful. So ẹ já máa gbádùn ẹsà bọ́ọ̀dì wa lọ. Ẹ̀sà alábọ̀dé.
Ọ̀rẹ́ tó ń sunlé ara wọn ni.
Olórí burúkú. Ẹ má gbàgbé pé bọ́n ṣe tàn yín 2019 rèé o. Àbí wọn sọ fún yín nígbà yẹn pé ọ̀rẹ́ lèmi àtẹni tán gbé 1 2019 pàjọ́ sunlé aláwa? Kò mọ́lé mi rí o, mi mọ́lé ẹ̀ rí o, mi ìdẹnu room ẹ̀rí kò dé room mi, ìdẹnu ọ̀nà lé ẹ̀rí kò dẹnu ọ̀nà lé mi rí o. Irọ́ lolórí burúkú ń gbé wá, bọ́n ṣe ń ra pítì nìyẹn o.
Àwọn olórí burúkú, olóṣó, olódo, wọn ò lọ́pọlọ o, wọn ò lọ́pọlọ o. Ẹ má fọ, olórí burúkú ni wọ́n o. Wọ́n ṣe gbé wá àbí wọ́n sọ bẹ́ẹ̀? 2019, ó ní woman kan lamẹ́ríkà. Woman ẹni ó sún lè Lizzy ní ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. The same script 2019 náà tún gbé wá. Ẹ má fọ́, wọn ò jẹ́ nǹkan kan, minus zero ni wọ́n. Fagídí ló gbà, mọ̀sùlùgbà lágídí, fagbára hàn ni wọ́n. Wọn ò ní good achievement. God bless you jare, my Amarachi. Ó ní we Igbos, ó ní abeg, we Igbos love you. I love you guys too. Ah, you see that I work like Igbos. Ẹ má dá lóhùn o, ẹ má fọ́ o, onírọ́ ni o. Ẹ má gbàgbé pé lórí burúkú yìí, òbò búdòsà ni o, àtẹ̀tìn. Ẹ má fọ́ o.
Ọ̀rẹ́ tó ń sunlé ara wọn gidi ni.
Lórí irọ́, olórí burúkú lélẹ̀. They said so. Ah, àyàm tí wá tọpẹ́ ní 2019, wọ́n sọ bẹ́ẹ̀. Kí lorúkọ woman? Kí lorúkọ woman speaker tó bímọ kan ṣoṣo tó wà lamẹ́ríkà yìí? Àǹtí kinní kan, ọ̀rẹ́ mama late kinní ni wọ́n. Woman ẹ̀ báyìí, ó dẹ̀ parọ́ ọmọ mi because I have not become a speaker. Case yẹn gangan ló wá jẹ́ káwọn èèyàn bínú pé à tó lọ ń sunlé Lizzy. Wọ́n ní à ìgbà tó ní issue pẹ̀lú family ẹ̀, ẹ̀ ó sọ fún Lizzy, òun wá ní Lizzy fi ń bàjá. Irọ́ dẹ̀ ni, irọ́ ni. Lẹ́yìn location àpàdé rí, just location, mi ìmọ̀lé ẹ̀, kò mọ́lé mi, mi ìmọ̀ kankan pa ẹ̀. Irọ́ ló ń pa o, ẹ má fọ́ o.
Tóyìn mi ò bá ṣọ̀rẹ́ rí.
Ẹ dẹ̀ sọ ní 2019. Ẹ̀yin èèyàn, ṣọ́n sọ fún yín 2019 pàjọ́ ń sulé ara wa bí wọ́n sọ bẹ́ẹ̀? Ṣọ́n sọ bẹ́ẹ̀ sí? Ẹ jẹ́ kára máa ta wọn. We will continue to beat them with truth. We will continue to fire them pẹ̀lú òdodo.
Ṣé mo sọ fún yín gbà yẹn pé àrí ìkẹ́ tó ń pè lọ́mọ ọ̀dọ́ ẹ̀ yẹn, ọmọ ọ̀dọ́ Tóyìn Abraham ni?
Báwo ni wọ́n ṣe mọ̀? Ẹ̀yin èèyàn, section tí mo fẹ́ dé yìí, ẹ ṣọ́ra fún ayé. People you love most can sell you to ayakila out of envy. Nígbà tẹ́sábọ́ọ̀dù wọn attack Àríkẹ́, mo find it difficult pé why are they attacking the innocent girl? Àṣé wọn ti mẹ́jọ wa lọ tipẹ́tipẹ́. She was right. Tó bá sọ pé àwọn Nollywood ló mẹ́jọ wa wá, she was very right. Ó mọ ohun tó ń sọ, ó mọ ohun tó ń sọ, ó mọ ohun tó ń sọ. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́rọ̀ yẹ̀yìn èèyàn. Ọ̀rọ̀ tẹ́sábọ̀dù ń sọ yìí, báwo ló ṣe mọ̀? Torí èmi tí mo jókòó yìí, mi ò mọ̀. Ilé ayé mi, mi ò mọ̀. Ẹ jẹ́ kó máa gbọ́ lọ, mo fẹ́ analyse nǹkan kan torí section yìí gangan mo ṣe wá ṣe show lẹ́nìí. Ẹ máa gbọ́ lọ.
Ọmọ ọ̀dọ̀ tó ń gbé lọ́dọ̀ Tóyìn Abraham ni kó tó lọ rò bóyá kó máa ráṣìírí gbà.
Esabod, àṣà àtìgbà yẹn, ṣàṣírí lèmi ń tà, ṣàṣírí lèmi fi ń jẹun bíi títí ẹ. Esabod, ìwọ ló bẹ̀rẹ̀ iṣẹ́ sugar mummy at age of 13, tẹ máa ń wá àṣírí fi bà tèèyàn jẹ́. Everybody in the whole world know Lizzy Anjorin to be a very preserved person, very confidential. I don't even sell people's properties. I don't show people's properties. Yàtọ̀ sí pé mo lọ party, àwọn fídíò bóyá gbò àgbé mi. Níbo ni mo ti ń lọ sí party tí mo pre-inform yín? Níbo ni mo ti lọ sí party tí mo bẹ̀rẹ̀ sí ní ya fọ́tò ńbẹ̀ tí mo post yẹ? Látijọ́ tí mo ti ń talẹ̀, tí mo ti ń talé, tí mo ti ń ta jewelry, tí mo ti ń taṣọ ẹ̀yìn èèyàn, ẹ mú ibi tí mo ti unveil details client mi. Ẹ mú ẹ̀dá kan tí mo ní issue pẹ̀lú ní film industry tó wá dórí social media. Ẹ mú ẹ̀dá kan tí mo ní issue pẹ̀lú ní film industry tí wọ́n wá ń stalk ẹni around. Ẹ má bò mí o, ẹ má bò mí ẹ̀yin èèyàn. Ẹ̀yìn ìkúlé lọ̀tá wà, ilé la ṣe ní gbé. Ogun mi á máa jà ẹ́, ogun ibi tó ṣe dáadáa sí ni. Ẹ fún mi léèyàn kan, at least èmi àtèèyàn méjì mẹ́ta àtijọ́ ní gbólóhùn àsọ̀rí. Ẹ wá mú ibi tí wọ́n ti ń stock àwọn ẹni yẹn wá for years or for a day. I am challenging you.
Esabod keeps telling us pé àwọn Nollywood ló gbéṣẹ́ wa wá. Mo dúpẹ́ ọ̀rọ̀ tẹ́sàbọ̀d sọ yìí, torí èmi gangan gangan mi ò mọ̀, mi ò gbọ́ rí. Àríkẹ́ ò sọ fún mi rí. Àríkẹ́ ti wà lọ́dọ̀ mi, ó ti pẹ́ díẹ̀. Báwo làríkẹ́ ṣe dọ́dọ̀ mi? Wọ́n ń pe lady kan ní, ah, kí lorúkọ lady yìí o? Ó wà lábẹ́òkúta. Bá mi pàríkẹ́ pé kí lorúkọ ọ̀gá ẹ̀, bá mi pè. Lady yẹn wà lábẹ́. Ẹ má gbàgbé pé Abẹ́òkúta ni mo ti kọ́ṣẹ́ tíátà. Báríkẹ́ ṣe kéré tó yẹn, ó senior mi nínú film industry. Àríkẹ́ máa ń bá wọn kó props. Lady yẹn wà lábẹ́òkúta. Ṣé nígbà tá Àríkẹ́ máa ń kó props, Àríkẹ́ kéré gan. Àríkẹ́ ti join film industry kò tí ì 10 tó ti máa ń tẹ̀lé àwọn onítíátà kiri. Táríkẹ́ bá wá rí mi ní location, ṣàǹpé mi ń lo mọ́tò, ó máa wá bá mi, "Àǹtí, kí lẹ fẹ́ fún mi mà?" Ṣe mọ̀ pé crew member ni mo máa ń dàṣẹ ní nǹkan, mo máa ń dàṣẹ ní nǹkan. Mi ò mọ nǹkan kan. Mo wá ń ya fíìmù kan, ọ̀gá Àríkẹ́ ló wá costume fíìmù yẹn. Nígbà tá a wá ní break, a wá fẹ́ resume padà. Mo wá ní pé bá mi béèrè orúkọ ọ̀gá ẹ̀ pé náà kò tí pick kẹ̀ ṣó ring. Ok, ẹ máa gbọ́ mi o. Ọ̀gá Àríkẹ́ ló ń fún mi ní costume. Mo máa dárúkọ ẹ̀ ń sìn kẹ́ lọ sábẹ́kúta. Lady yẹn wà ní UK lẹ́nìí. Sọ fún mi pé kó bá mi send orúkọ ọ̀gá àti fọ́tò ọ̀gá ẹ̀. Máa fi fọ́tò ọ̀gá àti orúkọ ọ̀gá ẹ̀ wọ̀nyí. Ẹ lọ confirm kínní. Ṣó ti eyín? Bá mi sọ pé kó send fọ́tò ọ̀gá ẹ̀ àti orúkọ ẹ̀, máa fi hàn yín. Mo wá pe lady yẹn, mo wá pe, it's getting interesting, God bless you. Mo wá pe lady yẹn pé a ti fẹ́ bẹ̀rẹ̀ location wa padà. Kí lorúkọ ọ̀gá ẹ̀? No, kó sọ fún ẹ. Kí lorúkọ ẹ̀? Irọ́, kí lorúkọ ẹ̀? Mo dẹ̀ ti rántí orúkọ ẹ̀ lẹ́ẹ̀kan. Kí lorúkọ ọ̀gá ẹ̀? Ẹ̀ tó rán ẹ wá ṣe costumier, kí lorúkọ ẹ̀? Come and be kid sí. Kí ló sọ? Bísọ́lá Balógun. Send the picture ẹ̀ sí mi. Bísọ́lá Balógun lábẹ́òkúta. Bísọ́lá Balógun lábẹ́òkúta. That lady is a costumier. She's in UK right now with her family. I will show you her picture. I am challenging everybody to go and confirm this story. Ẹ̀yin èèyàn mi, ẹ ní ṣe oore ṣe. Ẹ̀yin èèyàn mi, ẹ ní ṣe oore ṣe láyé yín. Ẹ wo ibi tí ogun ti ń jà mí, ọ̀rọ̀ tí mi ò mọwọ́, ọ̀rọ̀ tí mi ò mẹsẹ̀. Bísọ́lá Balógun ní Abẹ́òkúta ló ṣe ló costume wa. Nígbà táwa fẹ́ resume padà, mo wá ní pé kí Bísọ́lá Balógun lábẹ́òkúta kó bá mi gbé costume mi wá pé a ti fẹ́ bẹ̀rẹ̀. Èmi ò ń wọṣọ location, but àwọn tí wọ́n ń ṣe fíìmù tó kù, wọ́n máa ń fún wọn láṣọ. Bísọ́lá wá sọ fún mi pé, "Àǹtí, èmi ò lè wá o, màá rán Àríkẹ́ wá." Ó kọ́kọ́ lóun á rán èèyàn kan wá. Mo nínú ìwọ gangan ni kò wá. Ó ní, "Okay, ẹ jẹ́ kí n rán ọmọ yín wá, Àríkẹ́," torí ó mọ bí mo ṣe máa ń fún Àríkẹ́ lówó. Tí n bá ń jẹun, tàríkẹ́ bá bá mi, máa fún, because baby ni, not that baby náà o, but ó kéré sí mi gan, ó kéré sí mi gan. Tó ti eyín máa fún ló wá ní, "Okay, máa rán ọmọ yín wá." Mo ní, "Okay, rán Àríkẹ́ wá." Wọ́n wá rán Àríkẹ́ wá. Nígbà tó ń rán Àríkẹ́ dé, Àríkẹ́ wá dé ṣọ́ọ̀bù mi lọ́gbà. Ó yẹ káríkẹ́ máa lọ sábẹ́kúta níjọ́ yẹn, ẹ ó yẹ káríkẹ́ máa lọ sí Ìbàdàn. Àríkẹ́ ń wá iṣẹ́, ọ̀rẹ́ ẹ̀ nìbàdàn tí wá bá get iṣẹ́. Ọjọ́ tó ní káríkẹ́ wá resume, lọ́gẹ́ ẹ̀ wá pè é pé wá lọ gbé costume lọ fún Àǹtí Lizzy lẹ́kọ̀ọ́. Bọ́n torí ó mọ̀ pé òun máa rí ẹ̀gún jẹ lọ́dọ̀ mi, ó wá wò pé, ah, iṣẹ́ Ìbàdàn yẹn, tóun bá ti kó lọ́dọ̀ mi ní Èkó, òun á máa lọ sí Abẹ́òkúta, òun á máa lọ sí Ìbàdàn. Ó wá wá. Nígbà tá Àríkẹ́ dé, Àríkẹ́ wá bá àwọn ọmọọṣẹ́ mi tó pọ̀, wọ́n lẹ stone. Nígbà yẹn, iron la fi ń lẹ stone, iron la fi ń lẹ stone. Mi tí ra machine, iron la fi ń lẹ stone. Àríkẹ́ wá rí tá a tó, a ti to aṣọ lọ sílẹ̀ ńlẹ̀. Báríkẹ́ ṣe gbé àpò costume dé, bó ṣe jùlẹ̀, gbogbo iṣẹ́ ta ti ń tò for like a week, bí iṣẹ́ ṣe dìde sókè nìyẹn.
Báríkẹ́ ṣe da gbogbo stone nìyẹn. Gbogbo ẹ̀dá tó bá ti lẹ stone rí, tí n bá parọ́ ọ̀rọ̀ ìkẹjá mi. Ìgbà yẹn kò tí àti gbọ̀ngbọ̀n pé a máa ń lo gum kọ́kọ́ fi mu ká tó gbé sí machine. Kò tí ì sí machine. A máa kọ́kọ́ lẹ̀ báyìí, àṣẹ wàá gbé àyàn lé fi lẹ̀. Báríkẹ́ ṣe dàrú nìyẹn. Àríkẹ́ wá bẹ̀ mí, wá ní àkí má bínú, kí má bínú. Ó wá ní kí n fóun lówó. Mo ní tó bá fi owó jókòó kó lẹ stone. Ó wá ní òkè tí má bá yín lẹ stone, ṣe máa kọ́ mi bọ́ ṣe ń lẹ̀? Èló lẹ máa fún mi? Mo ní tó bá ti lè lẹ̀, ṣáà jókòó síbẹ̀ kó lẹ̀. Ó rí pé iṣẹ́ yìí sìn àti a week la ti ń ṣe pẹ̀lú gbogbo àwọn ọmọ tá a wà ń bìbà yìí. Ó dẹ̀ dé, ó lóun ò mọ̀, òun fẹ́ sẹ́rù kalẹ̀ ni. Bó ṣe jókòó nìyẹn, wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ó wá sọ fún mi, kò tí ì sọ fún mi gan pé òun níṣẹ́ nìbàdàn, pọ́n fẹ́ employ òun bó ó mọ̀ pé ọmọ, ó mọ̀ pé máa ń tọ́jú òun, pé máa ń fún un lówó. Ó wá to stone díẹ̀, ó wá ní òkè òun ti fẹ́ máa lọ. Mo wá ṣẹ̀ fún lówó, ó wá lọ. Ó wá pè mí, ó wá ní àpéjọ́ tóun wá sọ́dọ̀ mi yẹn, òun fẹ́ lọ ṣiṣẹ́ nìbàdàn, lọ́gá òun pe òun. Ó nígbà tóun máa dé Ìbàdàn, wọ́n ti gbéṣẹ́ yẹn fẹ́ lò mí, pé ṣé mo lè fóun níṣẹ́. Mo níṣẹ́ kí ni Jéró fẹ́ ṣe? Ó níṣẹ́ stone tẹ̀ ń ṣe níjọ́ yẹn máa ṣe. Ó lóun fẹ́ kúrò lábẹ́òkúta, ó ní kò sí mọ̀chì nídìí iṣẹ́ fíìmù tóun ṣe yìí mọ́, bóun dẹ̀ ti ń dàgbà lọ. Wọn á ní òkè, máa bọ̀. Báríkẹ́ ṣe dọ́dọ̀ mi nìyẹn. Ńgbà táríkẹ́ dé, ó dẹ̀ gbìyànjú títí ẹ̀, kò fi bẹ́ẹ̀ ní strength iṣẹ́, kò fi bẹ́ẹ̀ mọṣẹ́ ṣe.